Ẹ o.
Ẹ ra bàbá. Bàbá, ẹ wò ó, ìlú Aláró mo ti wá.
Mo mọ̀ pé ibi tó o ti wá jìnnà.
Ó jìn torí ọmọ mi mo sì ti wá. Ọmọ mi ti pọ́ ọmọ ọdún 5, bàbá, kò sọ̀rọ̀. Ẹ ṣàánú mi, kò sí ohun tí wọn ò tí ì ṣe. Ẹ ṣàánú mi.
Mọ́ mi.
Bàbá.
Bá dáni wáyé ṣe ṣẹ̀dá ọmọ náà nù. Bẹ́ẹ̀ ni, ọmọ ń ṣe ìyanu.
Ìtumọ̀ yẹn, bàbá.
Ọmọ tó ń wo ẹ̀san ni o, tí ó rùn odidi ìlú kan. Omi, kọ́mọ náà mọ̀ kó lákàtà rẹ o. Tí ò bá ti kó lákàtà rẹ, ẹ̀mí ọmọ náà ó gùn, yóò gbó gbó gbó, yóò tọ́, nǹkan kan ò sì ní ṣèwọ náà. Àmọ́ tó bá ikú òpẹ́rẹ́, àkọsẹ̀jáyé rẹ̀ yóò ṣiṣẹ́ o, yóò ṣiṣẹ́ lára ẹ o.
Ẹ̀san tí ó pa odidi ìlú kan.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, ẹ dákun, ṣé kò tiẹ̀ sí nǹkan míì tẹ́lẹ̀ bá mi ṣe sí kí Ṣẹ̀gilọlá ó tiẹ̀ sọ̀rọ̀?
Ọdẹ ò mọ nǹkan kan, kò lẹ́bọ kò létùtù. Omi ìṣẹ́bọ ìṣoògùn bá a ṣe wáyé páàrí làárí. Ǹlẹ́ wọ̀rọ̀ ọmọ.